Bàbá ọpẹ́.
Bàbá Ayọ̀, báwo ni?
Àsìkò jẹ́ mẹ́ta.
Ìwà àjọ mẹ́ta ni.
Gbogbo ilé.
Gbogbo ilé ń bẹ o.
Àsìkò gbádùn.
Ayé àti jẹ́ mo rí ọ, kí ló ṣẹlẹ̀?
Èmi ló dé.
Nínú àwọn tí ẹ fẹ́ lọ dúpẹ́ fún Jésù mi ní church o, pé ó kú ó ṣeun o tí mo ti ẹ̀ jíire láàárọ̀ yìí.
Ẹ fọkẹ́ sí. Ọlọ́run gbọ́ pé wa.
Jésù. Ibi ṣèbínú ẹni ẹ̀sìn kú múra yín mùsùlùmí o.
Ìmúra ìmúra kínú.
Ìmúra ọdún ni.
Ẹ fọkẹ́ sọ́dún.
Àwọn fọkẹ́ sí. Àfàyọ̀ sọdún o. Mo mọ́ láfàyọ̀ sọdún.
Àfàyọ̀ sọ́dún.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, èmi ò gbọ́ àpapọ̀ láyò.
Kí ló dé?
Ó ní àfàyọ̀ sọ́dún. Ṣé ọmọ pé èmi gẹ́gẹ́ fúnra mi ayọ̀, ìyàwó mi ayọ̀, ọmọ tí mo bí ayọ̀, ẹ ti ṣe tọ́wá ni. Àfàyọ̀ sọ́dún. Ṣé ọmọ pé ó ti fọkẹ́ sí wàhálà bá?
Ẹ ń gbà tèmi náà bí ọpẹ́ lọ́mọ tó sì mọ̀ pọ́ mọ̀ kẹ́sọ́sọ́ mo bí. Lọ sọ pé nfọ pé Ọlọ́run gbọ́ pẹ́ mi, tọ́lọ́run bá gbọ́ pẹ́ mi, kí ló dé?
Ọ̀rẹ́ mi.
Ọbẹ̀ sọ ọbẹ̀
Ọ̀rẹ́ mi.
Ayé mi tèmi.
Ọba súnmọ́ mi, ọba súnmọ́ mi fún eré kúkú ni.